Mi ò bá pàdé Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ nígbà yẹn, bóyá n bá tiẹ̀ má ní òye wípé mo lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí aládàáni. Tí kì í bá ṣe Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́, ẹ gbàgbé, mo lè máa wà níbi tí mo wà lónìí.
Àbíkẹ́, ẹ máa kó wájú.
Àwọn máa rí o.
Tí a bá ń sọ nípa àgbà ọ̀jọ̀gbọ́n gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ lónìí tí Ọlọ́run kàyẹ, ọ̀kan ní ìyá wa, àǹtí wa, èèyàn wa dáadáa, Ọláyẹmí Àjídé Ọláyínká. Báwo ni ìrìnàjò ìwọ̀n, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ìrìn àjò yẹn bẹ̀rẹ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́ pẹ̀lú èròǹgbà àti di oníròyìn. Eléyìí tó jẹ́ kí n lọ síléèwé akọ̀ròyìn tí wọ́n ń pè ní Nigeria Institute of Journalism. Bọ̀ ibẹ̀ náà la ti ń wò pé ó dàbẹ̀ ni pé tí orí amóhùnmáwòrán àti rédíò àmúpapọ̀ ẹ̀ láfẹ̀ẹ́ yẹ, ṣùgbọ́n kò wá sí ìmúṣẹ àfìgbà tí mo dé ilé iṣẹ́ tẹlifíṣàn Lagos Television ní gẹ́gẹ́ bí adárawò tí wọ́n ń pè ní IT student nígbà yẹn. Ibẹ̀ ni mo ti ní àǹfààní láti pàdé olóògbé Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́. Ọlọ́run kádàrá pé a kàn máa ríra ńjọ́ náà nítorí jẹ́jẹ́ mi mo jókòó ńjọ́ yẹn tí wọ́n kọ̀ rí mi lábẹ́ igi níwájú Lagos Television ńgbà náà. Wọ́n máa ń sọ pé mo jọ àǹtí Tóyìn Èkémọdé ńgbà yẹn àti mo ṣe sọ ṣàbúrò ẹ̀ ní, mo ní kò ṣàbúrò mi. Ah, ṣe wá jọra yín báwo yá nìṣó lọ́dọ̀ Tóyìn, and that was it. Àwọn náà wá béèrè pé, ah, ṣé mo mọ bá a ti ń ṣe ìpolówó ọjà, àwọn ń pè ní jingle, voice over and kọ̀ǹkọ̀ ní àfohùn dára nípa ìpolówó. Mo ní à ń pé mo máa ń gbọ́ ṣùgbọ́n mi ò mọ̀ nípa ẹ̀. Wọ́n ní okay, ó tẹ̀lé mi lọ studio. Wẹ́rẹ́wẹ́rẹ́ bá a ṣe bẹ̀rẹ̀ tó gbà tá a dé studio tó gbé, à ń pè ní script, àkọọ́lẹ̀ ìpolówó ọjà tó fẹ́ ṣe lé mi lọ́wọ́ pé kí n kà á wò. Èmi gbádùn èdè Yorùbá ní kíkà láti bẹ̀rẹ̀, àti pé mo tún máa ń tẹ̀lé olóògbé Gbénga Adébóyè pẹ̀lú àwọn ètò wọn láti bẹ̀rẹ̀, àwọn àwo orin wọn nígbà yẹn.
Ẹ̀yin ti mọ̀ wọ́n ṣáájú ọjọ́ yẹn.
Mo ti mọ̀ wọ́n ṣáájú ọjọ́ yẹn, ṣùgbọ́n àwọn ò mọ èmi. Ṣe mọ̀ pé ìlú mọ̀ọ́ká làwọn à gbọ́ fún wọn tó ti dé o ní gbogbo ọjọ́ Sátidé, à gbọ́ gbogbo àwọn àwo wọn tó ṣẹ̀ ń ṣe nígbà yẹn. So èmi mo ti dàbí silent follower nígbà yẹn. So nígbà tó gbé fún mi tí mo wá kà wọ́n, ah, ṣé o ti ń ṣe kíní tẹ́lẹ̀ ni? Mo ní pé mi ò ṣe, ah, èdè Yorùbá máa dán lẹ́nu ẹ̀. Bí a ṣe bẹ̀rẹ̀ ní wẹ́rẹ́ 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 nìyẹn. Kódà nígbà tí mo di òṣìṣẹ́ iléeṣẹ́ Lagos Television gan, ìyá tí ń ó ti ń lọ sókè díẹ̀díẹ̀ pé a ti ń gbóhùn ẹni, àwọn òkà má máa jọ ìjọba lólè ni mo ṣe fìwé sílẹ̀ ní ọdún 2003 tí mo wá gbájúmọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ aládàáni ní pọ́nbélé.
Ẹ kú òrìn náà. Kí èèyàn tó lè fiṣẹ́ ìjọba sílẹ̀ láti lọ dá dúró, kí ni àfojúsùn yín?
Ah, ṣe rí, nígbà yẹn kì í ṣe pé bóyá nǹkan kan ti wà téèyàn gbé lọ́kàn nígbà yẹn, ṣùgbọ́n èmi kàn wò ó pé mi ò lè sí lábẹ́ ìjọba lọ títí, torí èkíní mo ti mọ̀ pé pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run ọba àti ọmọọba Olúgbémiga Adébóyè, ó ti jẹ́ kí n mọ̀ pé mo ní ẹ̀bùn. Ẹ̀bùn yìí sì ṣe tó a lè gbé jókòó pé a kàn ń gba sálárì, à ń gba owó oṣù nìkan. Mo sì wá wò pé kò lè ṣeé ṣe tí mo bá wà ń bẹ̀ yẹn. Ṣé mọ̀ pé bàbá ń ṣiṣẹ́ ìjọba àti káàkiri kò ní ṣeé ṣe bí ẹni jọ ìjọba ló lè ní, àfi ká fìwé lẹ̀. Gbogbo àwọn èèyàn ni wọ́n sọ fún mi nígbà yẹn pé, ah, ìgboro le, kò mà ṣiṣẹ́ ń tà, ìwọ tó tún níṣẹ́ kan tó gbé lọ́wọ́ sí tó fẹ́ fi sílẹ̀. Ohun tẹ́mi ń sọ fún wọn nígbà yẹn ni pé màá rí tèmi ṣe, pé màá rí tèmi ṣe. Kì í ṣe pé báyìí, ṣùgbọ́n mo mọ̀ yí pé mo ní nǹkan kan tí ó lè gbé mi jáde. Bó ṣe máa wá jẹ́ o, bí ó ṣe tó o ni kò tí ì yé èèyàn nígbà yẹn, ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé mo ní nǹkan kan tó lè gbé mi jáde.
Àwọn olóyìnbó ń gbé kíni kan ní destiny helper. Bíbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, ẹ ti dárúkọ Gbẹ́ngà Adébóyè.
Bẹ́ẹ̀ni.
Kálẹ̀ ẹ̀ bá pàdé ẹ̀ ń gbà yẹn, báwo ni ẹ bá ṣe rí lẹ́nìí?
Ah! Ká ní mi ò bá pàdé Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ nígbà yẹn, bóyá n bá tiẹ̀ má ní òye wípé mo lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí aládàáni.
Ká sọ pé òun ni Ọlọ́run ọba rán sí mi láti ẹ̀ ti mọ̀ pé mo ní àwọn ẹ̀bùn kankan tẹ́mi gan mọ̀ pé mo ní, torí pé gbogbo à ń kọrin, à ń ṣe gbogbo ẹ̀ ń gbà yẹn bí ká kàn kọrin ní oníkọ́ ayáde Ní ṣọ́ọ̀ṣì, òun ni mo mọ̀ nípa ẹ̀ ń gbà yẹn.
ní ṣọ́ọ̀ṣì.
Àti pé ṣẹ́rí èdè Yorùbá yìí, mi ò mọ̀ pé èmi gan tẹ̀lé dẹni tó lè fi dára. Ṣàbàgẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé àwọn táwa ń wò nígbà tá a fẹ́ lọ sí school, àwọn akọ̀ròyìn ni àwọn tí wọ́n máa ń kọ̀ròyìn, àwọn agbóhùnsáfẹ́fẹ́ tó jẹ́ ti ilé iṣẹ́ àwọn rédíò àti tẹlifíṣàn làwa ń wò ńgbà náà. Kò tí ì sí pé ẹ kò tí ì gbilẹ̀, aládàáni ò gbilẹ̀ lọ títí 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 tí àwọn Ọpẹ́yẹmí Fájẹmílẹ́yìn, Gbẹ́ngà Adébóyè náà là ń wò níwájú ńgbà yẹn, ṣùgbọ́n kò tí ì yé ni gan bá a ti ṣe nígbà yẹn. So tí kì í bá ṣe Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́, ẹ gbàgbé, mo lè máa wà níbi tí mo wà lónìí.
Àbíkẹ́ ti gboko bòmí lọ.
Àbí kí n ti gboko bòmí lọ, torí ṣùgbọ́n bí n bá tiẹ̀ máa gboko bòmí lọ, ó lè má jẹ́ síbí mọ́. Ṣé àwọn pé ńgbà bá ti wò ó pé kíní ọwọ́ kíní yóò fẹ́ tó kíní mọ́ àtún bóyá èmi sì rèé, mi ò ṣe bẹ́ẹ̀ lẹ́bùn òwò ṣíṣe, bí àbá ti lọ kọ́ṣẹ́.
Tábà wò dáadáa lẹ́ni, ó ń da, ó ń dùn, Yẹmí Àjídé lọ́tún, Yẹmí Àjídé lósì, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rọrùn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀?
Kò rọrùn rárá, bí a bá fi bá ń tọra wa, kò rọrùn. Ṣùgbọ́n olóyìnbó máa ń pè nǹkan kan ní soft landing. The fact ni pé a ní aṣíwájú tó ti lórúkọ, ó fún èmi ní soft landing, torí bí gbogbo ẹ̀ ṣe le tó ń gbà náà pé ọmọ Gbẹ́ngà Adébóyè ni, ẹ̀tẹ̀já gbọ́ ohun tó fẹ́ wí, ó fún mi ní oore ọ̀fẹ́ tó pọ̀. Eléyìí tó túmọ̀ sí pé nínú orúkọ wọn tún ràn mí lọ́wọ́ láti jẹ́ kó rọrùn díẹ̀. Ṣùgbọ́n ibi tí mo fi sọ pé kò rọrùn náà ni pé èèyàn tún wá ní láti tún yára ẹ̀, pé kì í ṣe pé o kàn ń gbórúkọ Gbẹ́ngà Adébóyè sórí nìkan.
Ìwọ náà gbọ́dọ̀ dángájíá lọ́tọ̀.
Ìwọ náà gbọ́dọ̀ dángájíá lọ́tọ̀. So ìyẹn gangan challenge ni pé wọn ò gbọ́dọ̀ pè é lọ́mọ Gbẹ́ngà Adébóyè kó o má lè dán nínú ọ̀rọ̀ àgbékalẹ̀. Wọn ò gbọ́dọ̀ pè é lọ́mọ Gbẹ́ngà Adébóyè kó o má lè mọ bá a ti ṣètò tó dán mọ́rán. Ṣé mọ̀ pé wọn ó dàbí Àbẹ̀fẹ́, ò lè dàbí Àbẹ̀fẹ́ láéláé.
Bẹ́ẹ̀ni.
So ẹ mọ̀, comparison máa wà, ṣójú ọ̀gá ẹ̀, ṣó mú lára ọ̀gá ẹ̀, ṣó lè ẹ mọ̀. So kò jẹ́ kó rọrùn púpọ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, àti pé ọ̀gá mi ti fi kọ́ mi pé a máa ń fi ìmọ̀ kún ìmọ̀, à ń wá ìmọ̀ kún ìmọ̀ lójoojúmọ́ ni, eléyìí tá à ń pè ní research. Òun ló tún ran èmi lọ́wọ́. So bí ẹ sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò bá sì lè wá ìdí, tí ò lè tọpinpin, tí ò lè ṣèwádìí, bíi pé kò dángájíá tó ni. So nǹkan ti fi kọ́ wa àti àwọn àkọọ́lẹ̀ lóríṣiríṣi, òun ló jẹ́ kó rani lọ́wọ́ pé ah, ó dáa kí n tiẹ̀ kán mọ́ èmi náà pé Yẹmí Àjídé Ọláyínká, yàtọ̀ fún pé ó jọmọ Gbẹ́ngà Adébóyè. Kò rọrùn níbẹ̀rẹ̀, kò rọrùn níbẹ̀rẹ̀ rárá. Mo ò fẹ́ kọ́kọ́ jẹ́ ọmọ Gbẹ́ngà Adébóyè nìkan, mo fẹ́ káwọn èèyàn rí mi gẹ́gẹ́ bí Yẹmí Àjídé Ọláyínká náà, not just ọmọ Gbẹ́ngà Adébóyè.
Tí Músòmúsò ẹ̀ tó dá mú.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ń sọ ń gbà wá ní lẹ́yìn náà rí lè fàyà.
Àti ìrìfàyà, a sì ń gbàdúrà ká rìfàyà ni, torí pé a ò tí ì débì kankan. Àṣẹ láwọn ṣe báwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn pèdèpèdè náà ti ń dá iléeṣẹ́ rédíò lẹ̀.
Àti ẹ̀ ń bọ̀ ń bẹ̀ náà.
So àti ìrílẹ̀ fàyà, ṣùgbọ́n tó ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba nípòkípò tí Ọlọ́run ọba bá gbé ní sí. A ò là, a ò sì tí ì ṣàgbé.
Ẹ̀ sì tọrọ.
Náà ni mo láṣà.
Ẹ nígbà náà lọ́hùn, ẹ tó mélòó lọ́dọ̀ Gbẹ́ngà Adébóyè tẹ́ ń bá wọn gbé, tẹ́ ń bá wọn rìn sí, tẹ́ ń bá wọn rìn wọn?
Àpọ̀ tó bá jẹ́ pé ṣe rí, àfẹ́ lè máa sọ pé àwọn ọmọ Gbẹ́ngà Adébóyè gan lè léyìí, ṣùgbọ́n àwọn tá a jẹ́ pé ó jẹ́ direct Gbẹ́ngà Adébóyè production tá a wà lábẹ́ wọn gbà yẹn, tí n bá kà á lé ní léjì, àmọ́ fẹ́ẹ̀ tó 10.
Obìnrin mélòó?
Tájọ wà.
Obìnrin mélòó, ọkùnrin mélòó?
Obìnrin ẹyọkan, Yẹmí Àjídé.
Ó ṣe ajẹ́ yìí nìkan gbà náà, ẹ mọ́ra yín wọlé ni.
Ṣé mọ̀ pé Gbẹ́ngà Adébóyè ṣe ẹni tó ń fàyàn lé lọ́wọ́, òun ló máa ń fàyàn fúnra rẹ̀. Kì í ṣe ẹni tó ń fàyàn lé lọ́wọ́, òun ló mọ ohun tó rí nínú olúkálukú, so fúnra rẹ̀ ló ń fàyàn, òun ń fàyàn lé lọ́wọ́.
Oríṣiríṣi nǹkan làwọn ẹ̀sán pa Gbẹ́ngà Adébóyè. Ẹlòmíràn ní wòlíì ni, èèyàn lásán ni, ẹni báyìí tọ́ ni. Irú èèyàn wo náà lọ tí kí lápèjúwe sí yín?
Àkàndá ènìyàn ni. Mo lè sọ pé àkàndá ènìyàn, ẹni tó jẹ́ pé gbogbo ìṣe àti ìhùwàsí ẹ̀ ó yà lọ́nà àrà. Àkàndá ènìyàn ni. Ẹ pé wòlíì ni tó pé, ṣùgbọ́n èmi kàn lè sọ pé àkàndá èèyàn ni, torí pé èmi máa ń sọ nígbà míì pé ká ní Gbẹ́ngà Adébóyè gan mọ bí Ọlọ́run ọba ṣe Kẹ́ ẹ tó, bóyá kò bá tí ì máa kú, bóyá kò bá tí ì máa lọ, ṣùgbọ́n aláyé gan kò tí ì ríra ẹ̀ nígbà yẹn. Bí ẹni lọ́jọ́ ọ̀la lápò ni Gbẹ́ngà Adébóyè máa ń sọ̀rọ̀, bí ẹni tó lọ́jọ́ ọ̀la lápò làwọn èèyàn ṣe máa ń sọ pé bóyá wòlíì ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó sọ, tó ti sọ, tó jẹ́ pé á dàbẹ̀ ni pé àbí ẹnìkan woṣẹ́ fún, àbí báwo ni. Ṣùgbọ́n èmi kàn sọ pé àkàndá ènìyàn ni, torí pé àwọn nǹkan tí ẹ̀bùn yẹn ti pọ̀, ó fẹ́ pọ̀ jẹ́ nìkan lọ, ó fẹ́ pọ̀ jẹ́ nìkan lọ. Ó dàdàbẹ̀ pé àwọn tí wọ́n bá ti rí bẹ́ẹ̀, àwọn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ pẹ́pẹ́pẹ́ bẹ́ẹ̀. Bóyá ẹ̀bùn yẹn ni o ló pọ̀ jù ni o tí ì jẹ́ kí, but most of them wọ́n ń ṣe bẹ́ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́, torí ohun tí Gbẹ́ngà Adébóyè kó papọ̀ ó pọ̀, bíi pé èèyàn kan ru ẹrù èèyàn 10 ni.
Ká ní pé bí ó sì wà láyé lónìí, níbo ni ò bá wà? Pé á kà lọ́gàá mi wà báyìí ni, á báyìí báyìí, kí ni ò bá máa ṣe báyìí? Níbo ni ò bá wà báyìí?
Ìkíní ná, kánú Gbẹ́ngà Adébóyè àbẹ̀fẹ́ wà láyé, yóò ti ní iléeṣẹ́ rédíò. Then ká ní Gbẹ́ngà Adébóyè tún wà láyé, ó ṣeé ṣe, torí ṣé mọ̀ pé nígbà tí kó tó di pé Gbẹ́ngà Adébóyè kú, wọ́n ti ń, àwọn olóṣèlú ti ń mọ̀ wọ́n, wọ́n ti ń àpé ẹnìkan ń jẹ́ Gbẹ́ngà Adébóyè. Èmi ò wá lè sọ o bóyá wọn ó ti arrest ẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Ṣé mọ̀ pé kò mọ bá a ti fọ̀rọ̀ pamọ́, kò dẹ̀ mọ bá a ti fọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ. So láyé òṣèlú bó dẹ̀ ṣe wá di bó ṣe dà yìí, mo mọ̀ pé ọ̀gá mi máa ní wàhálà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀, á ní wàhálà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀. So bí wọ́n á filẹ̀ ni o, bí wọ́n mọ̀ wòran ni o, òun ni mi ò Bí wọ́n kí ni o, bí òun ni mi ò wá mọ̀, òun ni mi ò wá mọ̀.
Bí wọ́n wá kí ni o. Gbogbo ẹ̀ ló ti ní iléeṣẹ́ rédíò báyìí, kódà ẹlòmíì gan tí ò tiẹ̀ fẹ́ gbàgbẹ́ kọjá gan, òun náà ní. Kí ni èròǹgbà tí lórí ilé labala yìí?
Tí n bá sọ èròǹgbà mi, á fẹ́ pass ni mo ṣe pass it through orin gbà yẹn. Ọlọ́run bá dẹ̀ gbà á gbà yẹn, ṣe mọ̀ gbogbo ẹ̀ pẹ̀lú piracy gbá àwo ìkòkò bàbá sásùn. But lately àti mo pé okay, káwọn náà máa ṣe tá a bá ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ká máa gbé sórí ayélujára nígbà tó ti jẹ́ pé àwọn èèyàn ń stream orin ní online. So ọdún tó kọjá, ṣé ní November ni òní mo ṣe Mo More.
Ọmọ rẹ.
Ìyẹn single ni, kì í ṣe full.
Fídíò àbí?
No. No, Audio ni, audio ni.
Àbí audio?
Mo More ìyẹn single ni, ìyẹn ló wà lórí music platform káàkiri káàkiri.
Ṣùgbọ́n àwa ní ìgbà ló máa di àgbéléwò?
Àgbéléwò yẹn ni mi ò wá lè sọ. Àgbéléwò yẹn mi ò lè sọ. Ní ti audio yẹn kó sì wà ń bẹ̀, mi ò tiẹ̀ tí ì ronú àgbéléwò yẹn rárá, torí pé ẹ wo.
Ẹ̀bùn ìgbéyàwó nǹkan ṣóhun tí ó wà lágbéléwò àbí ọ̀nà wà lóde?
Àgbéyàwó wà lágbéléwò, wà lágbélégbọ́, wà lágbéléwò.
Àgbéléwò.
Àgbélégbọ́ àtàgbéléwò, gbogbo ẹ̀ lẹ́bùn ìgbéyàwó ṣì wà, ó sì wà lórí àwọn platform káàkiri táwọn èèyàn lè download pàpà, ó wà káàkiri.
Káfílẹ̀ káfí káàdì ẹ̀ ńlẹ̀, ọmọ olúwo ni?
Ah, ìgbọ́nà ni mi, owó ní ẹ̀jẹ̀, owó ní ẹ̀jẹ̀, ọmọ ìsọlú ìsìn ni mi ní ìsìn ìbílẹ̀ ìsìn.
Ẹ kíra yín ká tiẹ̀ gbọ́, ẹ kíra yín, ẹ kíra.
Arówójú ẹbí Ọ̀yọ́, agbó bí ẹni gbọ́mi òtítọ́, bàbá ìwà ẹ̀dà àwọ̀fà bí ẹni dọ̀ọ́lá, ọmọ àdẹ̀rù wẹ̀rẹ̀ kánú oko, ọmọ ọ̀gá ànájà, ọmọ onígbàjẹ́, ọmọ amọ̀kòkò.